Ìyẹn ọ̀ra o, ìyẹn ohun kan. Ṣí yóò bẹ́ẹ̀ ní Olùkìmẹ́à Ìrópòrá Èkìtì lórúkọ rẹ̀. Ṣé wọ́n ti gbọ́ orúkọ rẹ̀ rí? Ìrópòrá Èkìtì. Ṣé wọ́n rọ̀ ọ̀nà? Ọ̀nà àòfin lèyí ni o. Ọ̀nà àòfin Oníròpòrá lèyí ni. Ṣé wọ́n rọ̀nà kọ́ lọ sòsèènì? Kọ́ lọ sòsèènì. Ẹbẹ̀ ni mo wá bẹ́. Ọ̀nà lílọ sí Àwọ̀ Èkìtì, kọ́ lọ sí Gèdè Èkìtì, kọ́ lọ sí Ìyìn Èkìtì, kọ́ lọ sádó Èkìtì. Ṣé wọ́n rọ̀nà èyí? Ó àbọ̀. Yẹn mi yá mú ọ́. Ọ̀nà òní lọ sí Ìjerò Local Government, ìjọba ìbílẹ̀ Ìjerò. Ó lọ sí Arárọ̀mí, ó lọ sí Ẹ̀pẹ̀, ó lọ sí Ìjerò. Ìkànnì tí mo yàn olùkẹ́ lọ́nà bẹ́ẹ̀ bá ní. Ọ̀yá ìdè ó àbọ̀. Ṣé rí ọ̀nà èyí, òní lọ sí ìjọba ìbílẹ̀ Ìdó Òsì. Ìyẹn lọ sí Òsì, má sì dárúkọ Òsì Èkìtì, Ìdó Èkìtì, kétí hàn ní báyìí. Òní lọ sí Ẹ̀yọ́. Olúwo kí mo wí orúkọ rẹ̀ jẹ́ lìsín, mẹ́fẹ̀ẹ́ gbójú ọ̀nà lọ́nà ìnìmọ́. Kí mo wí orúkọ rẹ̀ jẹ́ lìsín ní Ìrópòrá Èkìtì. Ọ̀nìní, yóò wọ́n ní mèé ṣe jẹ́mi mú ọ́. Ìrópòrá Èkìtì lùlù o. Ẹ̀yọ́. Ìrópòrá àjèjà èmùrè ulé ẹwà. Èmùrè ayépẹ̀tù hàn kan ṣẹwà ìyẹn èmùrè. Ọ̀nì bá ṣẹwà ìyẹn èmùrè o, títẹ́ látẹ́bọ̀bẹ̀ o. Ọmọ àmúdásílẹ̀ mógún ẹrún pani. Àkúkú bá ní orí o, ọ̀sán jogún ẹrún lọ́nà ìhòòrò. Ọdì sí o.